Hello everyone, welcome to Toyeen Talks. Ah, ọ̀rọ̀ wà lẹ́nu bàbá Akéwùgbà Gold. Ó dẹ̀ máa dára púpọ̀ tí every one of us tá bá lè máa gbọ́ wọn, ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Yálà lórí ọ̀rọ̀ Nàìjíríà ni àbí even lórí nǹkan tó wà personal to anyone tó jẹ́ pé wọ́n á kàn pick a topic. Wọ́n sọ nǹkan kan nípa success and mo dẹ̀ fẹ́ ká jọ gbọ́. Thank you for listening. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ayé tá ń bẹ nínú ẹ̀, ayé ò dúró. The world keep on rotating. Ayé ń yí lọ ni. Báyé báyìí dúró a seconds, òpin ti dénú. Ayé ọ̀jàbọ̀ ni. N tó suspend ayé, oògùn ẹ̀ ni pé má dúró. Ayé ń yí lọ ni. Ìwọ wà nínú ayé, o sì fẹ́ dúró. Bọ́ ọ bá jó lówó, ọmọ sáré náà ni pé kówó yẹn ọmọ tán, kó tún máa pọ̀ sí. Níbi kó máa pọ̀ sí yẹn, níbi kó máa pọ̀ sí yẹn ló ti balance ẹ̀. Tó o bá jó ní mímọ̀, o gbọ́dọ̀ dúró kó o ti mọ gbogbo nǹkan tán. You keep on reading, you keep on studying. Tó o bá ti keep on adding to your knowledge, èyí tó o mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan yóò máa padà sẹ́yìn. Òfin ayé nù. You keep on moving. Tó o bá fẹ́ pọ̀ sí lóore, o ò gbọ́dọ̀ dúró. Likuli ṣayin ìdààmú tamanu kí sọnù.
فلا يغر بطيب العيش إنسان، فلا يغر بطيب العيش إنسان.
Àfààní likuli ṣayin, gbogbo nǹkan pátá.
إذا ما تم نقصان.
Tí nǹkan bá ti perfect tán, tí ò bá ti máa move lọ sókè mọ́, yóò bẹ̀rẹ̀ sí decrease ni. Má jẹ́ kí ìgbésí ayé ọ̀tàn ọ̀jẹ̀. Èyí tó ń jẹ lónìí tó dùn lẹ́nu, má jẹ́ kó tó aláyù kárùbí.
فلا يغر بطيب العيش
Àfààní ìyáálé òmùrù.
كما سارت دول.
Ìyáálé òmùrù kàmá ṣáájìtà dùwánù.
ما ساره زمن ساعته وزمان، ما ساره زمن ساعته وزمان.
Lọ́dọ̀ àwọn oní sociology, tá a bá ń sọ̀rọ̀ challenge and success, nǹkan mẹ́ta ló wà. Àkọ́kọ́ tó máa gbọ́dọ̀ kọ́kọ́ ní ìyálé òmùrù.
كما سارت دول.
Àkọ́kọ́ tó gbọ́dọ̀ kọ́kọ́ ní, there must be clarity of purpose. O gbọ́dọ̀ mọ̀ kí ni mo fẹ́ ṣe láyé, kí ni mo fẹ́ jẹ́, ta ni mo fẹ́ jọ. O gbọ́dọ̀ mọ̀ tó ń lé. Kódà lórí àdúrà, o gbọ́dọ̀ máa ṣàdúrà, "Ọlọ́run, orínú mi, ọ̀rọ̀ kan mi, ọmọ tí mò ń wá, ọmọ tí mo fẹ́." Àdúrà wèrè nìyẹn. Ó sọ fọlọ́run pé tí mò ń fẹ́ nìyí. Kò sí ànábì Ọlọ́run tí máa ṣàdúrà, "Ọlọ́run, orínú mi, ọ̀rọ̀ kan mi." Ọmọ tó ń fẹ́ ni. Alam naj'al lahu aynayn, àfún ẹ lọ́pọlọ ni, o lójú ni. O gbọ́dọ̀ mọ kí ni mò ń fẹ́ kẹ́kẹ́kẹ́kẹ́. Tó o bá ti mọ tó ń fẹ́, o lè má rí bọ̀rọ̀. Ọlọ́run, ọmọ tí mò ń fẹ́, ọmọ tó tọ́ sí mi. Ọlọ́run lè kó nǹkan burúkú sínú gbà rẹ̀. Nǹkan tó béèrè ńlọ, ìwọ lọ sọ fún pọ́nmọ tó tọ́ sí ọ, ó sì fún ọ ní tó tọ́ sí ọ. Ó béèrè lọ́dọ̀ Ọlọ́run ni. There must be clarity of purpose. Nǹkan tí mo fẹ́ jẹ́ láyé ni, ìyẹn ni number one. Number two, ó ní grow mindset. N tí mo fẹ́ dà ní, o wá gbọ́dọ̀ dúró mọ́. You keep on moving. Níjọ́ tí Tinubu sọ pé èmi lọ́kàn, àwọn ọ̀dọ́ bọ́ síta ní Nàìjíríà, jobless Nigerian youth, wọ́n bẹ̀rẹ̀ sí jó. Òun sọ ọ̀rọ̀ tó kún fún wisdom, àwọn bẹ̀rẹ̀ sí ní jó èmi lọ́kàn. Ní wọ́n bá bẹ̀rẹ̀ jó, oríṣiríṣi olórin ló fi èmi lọ́kàn fún ọmọ orin. From the onset tí bàbá yẹn ti sọ pé èmi lọ́kàn, the man never stop. He keep on moving to activate his destiny. He keep on moving láti lè achieve, láti lè realize èmi lọ́kàn yẹn. Wọ́n bu, wọ́n yẹ̀yẹ́, wọ́n ṣépè fún, wọ́n lo fídíò bala búlù búlù bala, gbogbo tó lè mú yàn wá discourage, tí ó sọ pé ẹ wo mi ìfẹ́ kíní yìí mọ́. The man never stop. He keep on moving. Ẹ ó wọlé èbò, kò wọlé èbò, wọ́n ṣe rúbò ní, wọ́n fún ní fake ní, wọ́n búra fún un. Nígbà wọ́n tó búra fún tán, á yọ ní kóòtù, á ní yọ ní kóòtù. The man remain calm bí ìgbà tí nǹkan kan ò ṣẹlẹ̀. He keep on moving. Báyìí ẹ̀dá ṣe gbọ́dọ̀ rí ni ẹ̀ tó bá fẹ́ jẹ́ nǹkan. There must be clarity of purpose. Lẹ́yìn clarity of purpose, o gbọ́dọ̀ ní grow mindset, which is action. Bọ́ọ̀ bá act lórí kádàrá rẹ̀, o lè má realize ẹ̀.
Kádàrá ò kì í ṣe tí wọ́n ń gbé báyàn nínú ilé tó jókòó tí ò ṣe nǹkan kan. Ẹni tí ò bá struggle kò lè achieve. Láyé ń tẹ̀tẹ̀ máa jí dààmú
من لم يركب العطرا ولا ينال العلا من قدم الأدرا، ولا ينال العلا من قدم الأدرا.
Number three, according to sociology, ó ní kó wà courage. Tó o bá láyà, o ò lè achieve nǹkan kan nínú ayé yìí. Ní tí Áfíríkà tá a fi ń kó bára wa, tí majority wa ò fi rise, ah, oṣù ọ̀pá ẹ̀tọ́ bá lọ Nàìjíríà, àjẹ́ ọ̀pá ẹ̀tọ́ bá lọ oko, kíní kan ó ṣe é, kíní ń jósó kí gbà ó là ní kú tẹ́lẹ̀. Lẹ́yìn ká wà careful, o gbọ́dọ̀ strike, o gbọ́dọ̀ move, o gbọ́dọ̀ act. Tó o bá ti bẹ̀rù jù, o ní achieve kankan tó fi kúrò láyé. Success ayé ò sí fáwọn ojo. Àwọn tí wọn láyà, ọ̀dọ̀ wọn lọ́lọ́run gbé success fún. Tọ́lọ́run bá gbé àṣeyọrí sọ́dọ̀ ojo, kò ní pẹ́ tí ó fi kúrò lọ́dọ̀ ẹ̀, torí courage náà ló fi manage ẹ̀. O gbọ́dọ̀ wà courageous. Tó o bá mọ̀ pé o fẹ́ achieve, o dẹ̀ fẹ́ lẹ́yìn challenges, o fẹ́ ní success, o gbọ́dọ̀ láyà. Bí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ti pé yẹn, o ti wà lójú ọ̀nà pọ̀ fẹ́ sóríire nìyẹn. Ọmọ ìyá mi, àràmọ́lẹ̀ láyé. O gbọ́ mi yé? Ìgbà tó ń struggle láti jẹ́ nǹkan, láti jẹ́ nǹkan, àràmọ́lẹ̀ láyé. Ìwọ lè máa lé bọ́ fẹ́ di president. Time tó ń struggle láti lè yẹn, tí wọ́n bá ju member rep sí ọ, tètè gbá kìá pò. Àràmọ́lẹ̀ láyé. Òun move towards your success náà nìyẹn. Ó lè jẹ́ pé tí wọ́n fún ẹ lójú ọ̀nà gangan kádàrá ẹ̀, tó o bá reject ẹ, ò lè má achieve nǹkan kan mọ́ tí kò láyé. Kò di dandan kó achieve kádàrá ẹ̀ láyé. Àwọn kan fail kádàrá wọn, wọn ní rí lò. Àwọn kan lò tiwọn tán yányán, àwọn kan ò dẹ̀ ní rí tiwọn lò. Àràmọ́lẹ̀ láyé. Òun sáré pé kó kọ́ three story building. Nígbà tọ́lọ̀ ń mú wá, èyí tí ò jẹ́ story kankan lọ́lọ́run kọ́kọ́ mú wá, face me and slap you ní. Àràmọ́lẹ̀ láyé, tètè gbà kọ́ sọ́sápò. Ó lè jẹ́ pọ̀wọ́n tó ní láyé nìyẹn. Ó lè jẹ́ pé yẹn ni ó jẹ́ stepping stone tó fi achieve tó fẹ́ fẹ́ gangan. Ọmọ ìyá mi, máa rántí pé àràmọ́lẹ̀ láyé. Bọ́ ọ bá ń légbá tó ń láwo, ntọ́lọ́ ń bá jù sí ẹ, tètè máa gbà, máa sọ àpò. Àfi tó o bá mọ̀ pé tí ó block oríire rẹ lókun, torí sùn àmọ́ ju nǹkan míì síyàn. Ọ̀nà méjì ló lè gbà succeed láyé. Ó lè gbàna oríire succeed, ó lè gbàna àràmù succeed. Ní Kùránì, alam naj'al lahu aynayn wa lisanan wa shafatayn wa hadaynahu najdayn. Mo fún ẹ lójú, mo fún ẹ lọ́pọlọ, mo dẹ̀ fọ̀nà méjì hẹ̀. O lè tọ̀nà oríire, ọ̀nà tó bófin Ọlọ́run kó succeed. Ó dẹ̀ lè tọ̀nà orí burúkú yìí náà kó succeed. Àmọ́ náà orí burúkú yẹn kò sí tí ó hẹ́ǹdì ẹ̀jẹ̀ kún àtòṣe lọ. Amrọ̀bà lè jalè kó dẹ̀ dolówó, àmọ́ kò ní last. Ẹ lọ wọnú tán, ta ni ritualist tó ń fìyàn sówó ní Nàìjíríà tó lówó tó Dangote? Ritual mélòó ni Dangote ṣe? Kò lè jẹ́ òní olówó ju local government wọn gan ká tó wá sọ pé state. Owó ẹ̀tàn ni Sètánì ó kò lè lọ́wọ́ tí ó kàn ná fúngbà díẹ̀ kó lè bá a sórí burúkú, kó lè mórí burúkú lójú páálí. Ìláyà aláùsá àti mò ń bẹ̀ ẹ́ o.
Mo bẹ̀ ẹ́ o.
Má jẹ́ ń ṣe wàhálà lórí asán.
Kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ṣẹ́ mi. Kẹ́ni ẹlẹ́ni máa jẹ́.
Ìdálímárì ká nátìláwù fìkìrọ̀tún.
وفي كل شيء له عبرة.
Walillahi fi kulli tarikatin wa taskinatin fil wara shahidun.
وتسكينة في الورى شاهد.
Kí wá ní problem Nàìjíríà tá a fi overcome problem?
فكرة.
Àkọ́kọ́, olórí àdánwò Nàìjíríà, a misuse opportunity tọ́lọ̀ fún wa ni. Àwọn olórí tọ́lọ̀ fún wa, àwọn amùsùà, wọ́n jẹ òní tán, wọ́n tó jẹ ọ̀la, kódà wọ́n tó jẹ ọ̀tán láwọn. Gbogbo owó torílẹ̀-èdè Nàìjíríà ó fi succeed ni wọ́n embezzle tán. Wọ́n create enabling environment fún àwọn ọ̀dọ́ láti rise. There's no enabling environment. Ọ̀dọ́ tó bá rise ní Nàìjíríà, accidental ni. Kí ló mú ìlú òyìnbó, Canada tẹ wà, Amẹ́ríkà tẹ wà, UK táwọn èèyàn wá wà, kí ló mú àwọn èèyàn tètè máa rise níbẹ̀ yẹn? The government create enabling environment. Ntọ́tọ́ sára àlú ẹnìkan ò kó sápò. Àìsí enabling environment làwọn ọmọ Nàìjíríà torí wọn pé ní wọ́n fi ń sá lọ lú òyìnbó. Enabling environment wà ń bẹ̀ yẹn. Number two tó jẹ́ àdánwò Nàìjíríà, àti sí ẹ̀sìn gbọ́, àti gbé ẹ̀sìn rújù. Saudi ọmọ Islam táwa mùsùlùmí, Jerusalem ọmọ Christianity táwọn ẹlẹ́sìn Christianity Nàìjíríà o. Àwọn churches kan bẹ, kò sírú ẹ̀ ní gbogbo àgbáyé. Irú Redeem ò sí ní Jerusalem, irú Winner ò sí ní Jerusalem. Àti gbé àti wá ẹ̀sìn mọ́rí jù. Ibi tí wọ́n kó àwọn ilé ìsìn wọn sí, ọ̀fẹ́ mọ́ sí church tó tóbi so. Àdúgbò tí ò sí school, àdúgbò tí ò sí ilé kéwú, kò sí school táwọn ọmọ fi kẹ́kọ̀ọ́, mọ́sálásí ńlá la kọ́kọ́ lọ kọ́ síbẹ̀. Ẹni tó bá mọ Ọlọ́run ní òsín lọ́hùn. Bó làwọn criminal ṣe ní máa wá sí lọ nígbà tí wọ́n mọ́ lọ? Ẹ create iṣẹ́, ẹ create employment, àfi church, àfi mọ́sálásí àti ìṣẹ̀ṣe ritualist kán máa fi yàn sówó. Ń tá a gbèrú ní Nàìjíríà nìyẹn. Bíbẹ̀ ẹ̀kọ́ ẹ wòjà tí ń jà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti sọ láìmọye ìgbà. Ìyẹn ò kí ń ṣèjà ẹ̀sìn, ó kálukú ń jà fápò ẹni. Mùsùlùmí inú wọn tó dá wàhálà yẹn sílẹ̀, ó fẹ́ lówó túláàsì ni, kò ní nǹkan kan tẹ́lẹ̀. Mo dé ilé ẹ̀ nílùú òyìnbó, he has nothing, nothing and nothing. Èló ní ń pa níbi àkúbè? Èèyàn mélòó ló ń fa àkúbè kọ́lé? But ọmọ Nàìjíríà aṣọ full débi pé ẹnìkan kàn dé, yóò dẹ̀ full gbogbo wa, yóò dẹ̀ sọ pé òun jà fẹ́sìn, òun jà fẹ́sìn, gbogbo ọba máa rọ́ tẹ̀lé. If not, kí ló fẹ́ sọ oníṣẹ̀ṣe àti mùsùlùmí dọ̀tá tó le tó báyìí? Kí ló le tó báyìí? Ẹnìkan ò níṣẹ́ lọ́wọ́, àwọn kan ń gbé contract fún lábẹ́nú. Ìwọ máa bully, tó o bá ti ń bully, àwọn èèyàn máa béèrè pé mo fẹ́ oògùn agbára báyìí, mo fẹ́ igbé, mo fẹ́ ayẹta. Bó wọn bá ti ń pè òun, òun ọ̀ máa pe àwọn tí wọ́n ní kinní yẹn lọ́wọ́. Èló ni charges yín? Iye báyìí ni. Wọ́n máa dá tiẹ̀ náà padà fún. The more he attack, the more people patronize him. The more he attack, the more people patronize him. Owó ń bá ń dé ní bá ń rí owó, báwo ló ṣe fẹ́ padà bó bọ́ níbẹ̀? Báwo ló ṣe fẹ́ ronú? Àfikọ́ náà wọ́n fún níṣẹ́ tí ó fi máa jẹun. Kí ló kọ̀ sí ẹ̀? Gọ́ọ̀mẹ̀ntì tí ò create enabling environment fáwọn ọ̀dọ́ tó rí wọn pé kò easy. Ojú lásán ò ṣe é ṣe wèrè. Kéèyàn kan ṣàdédé mú petrol kó dẹ̀ máa sun Kùránì, kó máa sun Bíbélì. Ojú lásán ò ṣe é ṣe wèrè. Mùsùlùmí àtúníṣẹ̀ṣe àti manage àwa ara wa over 200 years ago láti jọ ń gbé tàjà. Kí ló lè tó báyìí? Àwọn ọmọ mùsùlùmí kan ní ajáde tí ń bú àwọn olórìṣà. Kí ni wọ́n ń bú wọn fún? Àpò ara wọn ni. A fẹ́ change Islam. Islam tó ń ṣe yóò dáa, Islam ẹ̀bọ̀ lélẹ̀. Níjọ́ wọn ti wá change ẹ̀, mélòó ní wọ́n rí change? Wọ́n tún worsen situation. Gbogbo àwọn ẹlẹ́bọ tí wọ́n yìí jáde sórí íńtánẹ́ẹ̀tì tẹ́nu kálukú fọ́n jáde. Kí wàá ní gbogbo ẹ̀ súnà lágbédání, lẹ́yìn súnà kò sí nǹkan kan mọ́. Wọ́n dẹ̀sẹ̀ yẹn tán, wọ́n rí páwọn da súnà náà rú wọn tó kú bẹ́ẹ̀. Àpò ní ẹ̀ ń jà fún, àpò ń kálukú ni. Nígbò jẹ́ pé Nàìjíríà ẹ̀sọ́ orílẹ̀-èdè tó ti san tax lórí ntọ́ bá ní, tó bá jẹ́ pé ibi tán ti ń san tax ní àṣírí òtù. Láyé ń tẹ̀tẹ̀ máa jí dààmú.
ما لم يرك بالعطرا ولا ينال الأولى ما قدم
Kí ni number three tó jẹ́ ìṣòro Nàìjíríà? There's no dignity of labour. A nígbàgbọ́ sí káfara ṣiṣẹ́ mọ́. Àwọn ọ̀lẹ tí wọ́n ṣiṣẹ́ ni wọ́n lówó lọ́wọ́. A encourage dignity of labour. Àwọn ọmọ China, wọ́n bẹ ní company látàlẹ́ dàárọ̀ náà ń ṣiṣẹ́. Lamẹ́ríkà, alẹ́ dàárọ̀ ẹ̀ ń ṣiṣẹ́. Ní UK, alẹ́ dàárọ̀ ẹ̀ ń ṣiṣẹ́. Ní Nàìjíríà, alẹ́ dàárọ̀, àìsùn láfi ṣe ní chọ́ọ̀chì, àìsùn láfi ṣe mọ́sálásí, ẹbọ láfi gbé lóru. Ọ̀sán tó yẹ ká fi ṣiṣẹ́, oorun lásùn bíi pọ̀nmọ́. There's no dignity of labour. Anybody ló lè pọ̀ ń dolówó ní ìsìn, ó dẹ̀ dolówó náà nìyẹn. Ẹ̀sìn nínú problem Nàìjíríà tó burú jù. Ó dijọ́ tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà tí wọ́n bá tó ban ẹ̀sìn ní public places tó rà àti abuse opportunity ta ni. Wọ́n kálukú ọmọ sí náà lábẹ́lé.
Bóyá dignity of labour ó lè rise. Àwọn ọ̀dọ́ wa, wọ́n believe in miracle ju ká lọ ṣiṣẹ́ lọ. Àwọn ọ̀dọ́ wa, wọ́n believe nínú ritualist. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹnìkan jáde, ó ń kọrin kúkú do ritual, ẹnìkan kan ò dẹ̀ mú up to today. Kúkú do ritual, ewúrẹ́ náà fi ń ṣe ni, ebe ènìyàn ni wọ́n á pa. Kúkú do ritual, nobody arrest him. The man still continue enjoy himself. Àwọn kan ní wọ́n bully àwọn èèyàn, tí wọ́n bà orúkọ àwọn èèyàn jẹ́, tí wọ́n fi make owó yìí. Nobody arrest them. Bó o bá tó fẹ́ arrest wọn, àwọn kan ní wọ́n tó wọn block ẹ pé kò sọ́nà. Irú country yẹn ò lè gòkè títí ayé. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló lórí problem Nàìjíríà. Àkọ́kọ́ ni corruption. Ìkejì ni pé ẹ̀sìn ti da orí ọmọ Nàìjíríà rú. I live in peace. Ó pè wá ká má ṣẹ̀sìn, kájọ máa gbé lálàáfíà, ká fẹ́ràn ara wa ju ẹ̀sìn tá a wà mọ́rí tó sọ wá dọ̀tá ara wa yìí lọ. Kí ló fẹ́ sọ wá dọ̀tá ara wa? Èmi nígbàgbọ́ sí Quran, ìwọ nígbàgbọ́ sí Bíbélì. Ntọ́ fẹ́ lọ gbàgbọ́, ntẹ́mi fẹ́ ni mo gbàgbọ́. Kò yẹ ká kọlura wa náà, kò yẹ ká dínà mọ́ra wa. Tá a bá ní ẹni ìṣù, ká lọ kóòtù, ká lọ yanjú ẹ̀ ní. Kí ló fa ìpè? Kí ló fa ìbú lórí íńtánẹ́ẹ̀tì? Wọ́n fẹ́ bà Islam jẹ́, wọ́n ń fẹnu bà Islam jẹ́, wọ́n plan wà lábẹ́nú lórí àti pull down Islam. Thousands wọn ò dẹ̀ lè pull ẹ̀ down. Salman Rushdie, ìlú ẹ̀yìn tẹ́ wà lamẹ́ríkà tẹ́ pé wá sí i, ẹ bá Amẹ́ríkà ní protect ẹ. Ẹ mọ̀ bó ṣe bórí Salman Rushdie ṣe pẹ́ tó ní pẹ̀lú satanic verses ẹ̀. Ìwé tó wà voluminous táwọn èèyàn rà jù ní ayé níwé Salman Rushdie. Ṣé Islam fọ́ọ̀dù ní àárọ̀ yìí? Ìbá Amẹ́ríkà ti ń gbé tí wọ́n ti ń protect ẹ̀ kán má bàa pa. Ṣé bí ilẹ̀ yìí ti tó pè fún wá sí Islam yìí? Nǹkan kan ò lè ṣe Islam. Àwọn ẹni bínú Islam lọ́lọ́wọ́ bá wa yọ kúrò. Kí wàá ní solution ká tó lọ kí magribi? Àkọ́kọ́, kíjọba Nàìjíríà kan kill corruption kí corruption tó pa wá. Kan kill corruption kí corruption tó pa wá. O lè lọ embezzle ní China. Tó bá lọ jí owó olùkó, wọn á pa ẹni, killing by firing squad ni. O lè lọ sí Yugoslavia, wọn á pa ẹni. O lè lọ sí North Korea, wọn á pa ẹni tó bá lọ kówó òlú mẹ́. But Nàìjíríà, ẹni tó jí owó kó lè ní tí gbogbo àmọ̀ kó lè ní, tó bá ti dé lọ́la, tó bá ní ẹ̀yin Olúwa lógo, Olúwa pè mí, ẹ̀mí mímọ́ rán mi ń sẹ́, mo ti di pásítọ̀ ìsinmi, gbogbo èyí ó ní Olúwa ó káre o, àti dàánú tó lẹ́yìn rẹ̀, ó ti níjọ̀nù. Ẹni ọjàlè bọ́bá ti dé ń sìn tàbí Boko Haram tó ní Allah ẹ̀sán Allahu Akbar, àwa tẹ̀ ń wò yí, Ọlọ́run ló mọ iye èèyàn tó ń ti pa. Ah, agbára Ọlọ́run mọ̀ pọ̀, àfìgbà tọ́lọ́run arrest òun. Gbogbo àná ọba tó ní Allahu Akbar, ẹ wo sí Ọlọ́run, ẹni tó yẹ kán mú lójú agbo kán ti lọ bí wọ́n ti pa. Bẹ́ẹ̀ nìkan bá ti dé ń sìn tó ní òun tẹ̀ ń wò yìí, òun ló mọ̀ fáwọn èèyàn sọwọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, àmọ́ Ọ̀rúnmìlà ló pè òun, Ọ̀rúnmìlà ló ní kó wọn jáwọ́ mbẹ̀, òun ti wá jáwọ́ báyìí o, òun ti di bàbá wo o. Gbogbo ọmọ Nàìjíríà ní ó tún máa lọ sògùn lọ́wọ́ ẹ̀ pé oògùn tó lò tí wọn ò fi rí ọmú ń dọ̀sí bá wa sí. That's where lies the problem of Nigeria. Number two tó jẹ́ solution ní kọ́lọ̀ wọn gba Nàìjíríà sílẹ̀ lọ́wọ́ àwọn ìlú òyìnbó. Olórí problem tí Nàìjíríà ní, country tó colonize wa ni. Àwọn náà náà ń kó wa lólè, àwọn náà náà bá a kówó pamọ́, àwọn náà náà bá wọn olè kówó pamọ́. Èyí tó bá wù wọ́n, wọ́n arrest ẹ̀. Ìjọ àṣírí bá fẹ́ túpọ̀wọ́ wa kan bẹ lọ́dọ̀ wọn, wọ́n kàn announce ni pé owó yín kan táwọn bàbá yín ti ń bẹ lọ́rùn tí wọ́n gbàgbé bí ẹ wá gbà nǹkan yín o. Tí wọ́n bá release $1 billion, $50 billion ń bẹ lọ́dọ̀ wọn tí wọ́n release. Àwọn western world ò lè gbáyé tí ò bá sí Africa. Natural resources Africa ní gbogbo western world náà fi ń gbáyé. Òun ni Russia sì bá wọn dojú ló tojú bọ̀ nísìn tó fẹ́ gba Africa kúrò lọ́wọ́ wọn. Báwo ni third world war ṣe ní dé? Torí tí wọ́n ń jẹnu ní tí wọ́n fi ń manage ayé nu. Kí ni number four? Bíjọba bá kọ̀ tí wọ́n ṣe ń tọ́da, káà náà bẹ̀rẹ̀ sí empower ara wa o. Tá a bá fẹ́ kí crime ọ̀pọ̀ mọ́ nílùú, tá a dẹ̀ fẹ́ káwọn èèyàn máa overcome challenges. Challenges ò ṣe overcome tí ò bá sí enabling environment. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ NASFAT, ẹ bẹ̀rẹ̀ empowerment. Ẹ̀yin tẹ́ ń bẹ nílùú òyìnbó, ẹ dáwó jọ. Project, project, project. Ntí Christianity fi yàtọ̀ sí Islam nìyẹn. Christianity ń build àwọn èèyàn, àwọn èèyàn yẹn náà ń padà wá build Christianity. Ní jẹ́ church ọlọ́rẹ́ pẹ́tẹ́, wọn àdẹ̀lé kankankan mọ́ wọn. Ìbá lọ jalè kọ́sà tí mú dà mẹ́wàá wá tí wọ́n nù.
Mi sọ pé yẹn dáa o, àmọ́ ní Islam, afẹ́kọ́ à ń kọ́ mosque kan lọ́wọ́, à ń kọ́ yunifásitì kan lọ́wọ́, èyí tẹ́ ẹ̀kọ́ ń tó o. Wọ́n yí táyì mú náà tọ́ àmọ́ fi yá ọmọ ẹ̀dẹ́ mọ́ṣíkàrà. Àsìkò ebi yìí, ẹ bẹ̀rẹ̀ sí empower àwọn èèyàn. Tẹ́ ẹ bá fẹ́ ká kó ọmọ mùsùlùmí kó nu Islam tán, ẹ fura pé gbogbo àsàlátù ni òkun mọ́ Nàìjíríà ni. Àwọn èèyàn ọ̀rẹ́ ti Ọlọ́run tẹ̀sùbá lásán ò lè fa oúnjẹ wá mọ́ ni. Wọn rí ọ̀nà jẹ, ẹni ó gbọ́jà sílẹ̀ orí ta. Mo lọ sí ọjà Bọ́lá Ìgè lẹ́nujọ́ mẹ́ta, ọjà tó jẹ́ pé tó bá wọbẹ̀, gbogbo ṣọ́ọ̀bù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó ṣe pọ̀ tó, ariwo ọmọ lọ ní èèyàn bíi 10 wájú ṣọ́ọ̀bù mi. Mi ò rí ṣọ́ọ̀bù ẹyọ kan téèyàn méjì ti dúró. Ebi ń pa àwọn èèyàn. This is the time. Àgbàlá Gabriel ti ń ṣe yẹn tó lóore ni. Àfi ká mùsùlùmí ó tètè wake up, ká tètè copy. If not, population mùsùlùmí ó já wálẹ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀lẹ ló pọ̀ nínú ọmọ Yorùbá, wọn fẹsẹ̀ ṣe. Ẹ̀ ń empower wọn, kì í ṣe pé kẹ́ ẹ fún wọn lówó tí wọ́n ó fi jẹun. Àsàlátù kọ̀ọ̀kan, organize nínú àwọn tí ń wá, ẹ máa pick wọn. Ẹ̀yin márùn ńlá ràn lọ́wọ́ lóṣù yìí, ẹ̀yin márùn. Owó tẹ̀ ń kó sí báǹkì òní mínì, Ọlọ́run ló mẹni tí ó ná. Tí wọ́n bá ti rí pé empower wọn wà láwọn padà bọ̀ mọ́sálásí o. Ìsinmi náà mọ́ gbogbo àsàlátù ó tún kún àkúnfàyà yìí. Àmọ́ bá ṣe ń bá lọ yìí, àsàlátù ń kú lọ Nàìjíríà nítorí pé mùsùlùmí ò ṣe empowerment, church ń ṣe empowerment, níbẹ̀ fi ń kún. Ìjọ náà ti fààyè, ẹ tètè dìde, ẹ wá wò níparí. Téèyàn bá tá a bá ń sọ̀rọ̀ challenges, àsìkò magribi ti tó. Ẹ lọ wò tán Abraham Lincoln tó jẹ́ olórí Amẹ́ríkà ní 1860, over 100 years ago. Òun ló ti fail jù nínú ẹ̀dá ènìyàn láyé tó sì padà rise. Ẹ wá dúró tó ṣe, ẹ wá dúró àdánwò tó kàn, 28 years. Ó dìbò councillor, kò wọlé. Ó dìbò House of Commons, kò wọlé. Ó dìbò Senate, kò wọlé. The man never lose hope. The man never lost hope. Ó dìbò vice president, kò wọlé. Kì í ṣe báwọn oore kọ̀ọ̀kan ò máa wọlé kéékèèké, àràmọ́lẹ̀ ní fàyè ṣe ni. Gbogbo àwọn nǹkan kọ̀ọ̀kan tí wọ́n fún ní Illinois, bí wọ́n fún ní member house, wọ́n fún ní ọ̀kan nú àwọn aṣòfin, ńgbà yín sọ àpò bẹ̀tọ́ ọmọ ibi tóun lọ. Ìgbà tó fail gbogbo political post Amẹ́ríkà pátápátá tí ò rí kankan mú, lọ́wọ́ àwò pé yes, òun ti du councillor, òun ti du chairman, òun ti du House of Commons, òun ti du Senate, òun ti du vice president, gbogbo ẹ̀ failure failure ni. Olórí gbogbo ẹ̀ ló wọ́n dánwò báyìí, lọ́ba lọ contest fún American president ní 1860. Ọdún tó ẹ̀ẹ̀kan náà tó mú báyìí lọ wọlé president. Kí ló jẹ́ kó overcome? Ó ní hope. Kí ló fi yẹ kó overcome? The man never stop. He keep on moving the bicycle despite the turbulence. Tá a náà bá fẹ́ ṣàṣeyọrí láyé, má sọ̀rọ̀ tínú, la taqnatu min rahmatillah, má já kan níbi ìkẹ́ Ọlọ́run, sì lọ tún gbìyànjú láti struggle. Tó o bá struggle, ẹ̀dá ò lè overcome challenge. Níbi struggling, ibẹ̀ lórí ire wa. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Má ṣe kà. Ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la.
Ẹ̀dá ẹ hùwà rere
nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la.
Olúwa.
Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ wá sí, àdúrà yín gbà kalẹ̀.
Àmín.
Eléyìí tẹ́ fẹ́ lọ́lọ́run ó ṣe fún yín.
Àmín.
Eléyìí tẹ́ fẹ́ kò ní í dàdánwò.
Àmín.
Ọba mi ó activate kádàrá yín ní kíákíá.
Àmín.
Wọlá bisimilahi rahman rahim.
Àmín.
Rabbi wàkọ́lá rabbi inni lima ansalta alayya min khairin faqir.
Àmín.
Wàkọ́lá rabbi inni lima ansalta ilayya min khairin faqir.
Àmín.
Wàkọ́lá rabbi inni lima ansalta ilayya min khairin faqir.
Àmín.
Oore wa tó pamọ́, Ọlọ́run fàyọ kíákíá.
Àmín.
Aburú òde ní gbẹ̀yìn ẹ̀ fún wa.
Àmín.
Àní gbáyé asán.
Àmín.
Ẹni tí ò sin lọ́hùn ní jèrè ọ̀rọ̀ lára wa.
Àmín.
Bó o ṣe ṣàdúrà tó kí lórí ire rẹ, Ọlọ́run ní ṣe ládàáwò fún wa.
Àmín.
Á ga nínú ayé, á ṣàṣeyọrí.
Àmín.
Àwọn ọmọ wo ṣàṣeyọrí jù wá lọ.
Àmín.
Ẹ̀yin tẹ̀ ń bẹ lábroad, ẹ̀ ní rásájò, ọba mi ó sọ yín délé, ẹ láṣeyọrí nílùú bìtẹ́ ìwà, ẹ tún wá láṣeyọrí Nàìjíríà.
Àmín.
Wọlá títóbi Alukur'an. Gbogbo ní tí wọn fi pè yẹn sáyé eré, ọba mi ó bá mi jogún ẹ̀ fún yín, ìgbà ọ̀rọ̀ fún yín.
Ayé ó tẹríba fún yín, àwọn èèyàn inú ẹ̀ wọ́n tẹríba fún yín. Gbogbo ń tó le nínú ayé, ọba mi ọ̀rọ̀ fún yín. Suratul Fatiha.